Mo gbé títóbi fún ẹ Ọlọ́run mi, mo mà gbé títóbi fún ẹ atóbi jùlọ. Àrírọ́ àlá ọba ńlá ṣá nìyẹn, ọba gbangba tó jọba lú ayé lọ. Mo gbé títóbi fún ẹ atóbi jùlọ. Mo gbé títóbi fún ẹ Ọlọ́run mi, mo mà gbé títóbi fún ẹ Ọlọ́run mi. Àrírọ́ àlá ọba ńlá ṣá nìyẹn, ọba gbangba tó jọba lú ayé lọ. Mo gbé títóbi fún ẹ Ọlọ́run mi. Ó ní là ń ṣe ayẹyẹ òmìnira ìlú UAE, wọ́n ti lé kan sí lọ́dún. Èní là ń ṣe ayẹyẹ òmìnira ìlú UAE, wọ́n ti lé kan sí lọ́dún. Ẹ̀bẹ̀ lábọ́ Ọlọ́run lókè o, kó má bà UAE jẹ́, tí ò bá bà UAE jẹ́ kó má bà Nàìjà wa jẹ́. Èní là ń ṣe ayẹyẹ òmìnira ìlú UAE, wọ́n ti lé kan sí lọ́dún. Torá wa ń jẹ níbẹ̀ o, àwa ń mú níbẹ̀ o, abẹ́sàtì lókè o, kó má bà UAE jẹ́. Èní là ń ṣe ayẹyẹ òmìnira ìlú UAE, wọ́n ti lé kan sí lọ́dún. Ẹ̀yin arógo bògo jẹ́ ẹ jọ̀wọ́ ẹ dákun. Ẹ̀yin arógo bògo jẹ́ ẹ jọ̀wọ́ ẹ dákun. Ẹ jẹ́ ń jíṣẹ́ tọ́lọ́run bàbá rán mi. Ẹ jẹ́ ń jíṣẹ́ tọ́lọ́run aṣẹ̀dá rán mi. Ẹ̀yin arógo bògo jẹ́ ẹ jọ̀wọ́ ẹ dákun. Ẹ̀yin arógo bògo jẹ́ ẹ jọ̀wọ́ ẹ dákun. Ẹ̀yin arógo bògo jẹ́ ẹ jọ̀wọ́ ẹ dákun. Ẹ jẹ́ ń jíṣẹ́ tọ́lọ́run bàbá rán mi. Ẹ jẹ́ ń jíṣẹ́ tọ́lọ́run aṣẹ̀dá rán mi. Ẹ̀yin arógo bògo jẹ́ ẹ jọ̀wọ́ ẹ dákun. Èní là ń ṣe, èní là ń ṣe, akéde èní là ń ṣe ayẹyẹ òmìnira ìlú UAE, wọ́n ti lé kan sí lọ́dún. Tọ́ba níta ló ń ṣeré o, Ayọ̀fẹ́ Akíìmù, akéde Olúfimọ́ ìlú Dubai lèmi wá ti gbé ń bọ̀. Tọ́ba níta ló ń ṣeré, Ayọ̀fẹ́ Akíìmù, akéde Olúfimọ́ ìlú Dubai lèmi wá ti gbé ń bọ̀. Happy birthday to United Arab Emirates and happy Independence Day. Thank you.